Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìwọ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, ó kọ̀ mọ́ yọ̀ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Tọ́lọ̀ ò bá pè mí lóko, àfi tí n bá fi méjì fún ìpè nìkan lóko.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ gbọ́ mi ná, kí ló lè fa kòríkòsùn dẹni àìjí kò? Kí ló lè fa kòríkòsùn dẹni àìjí rí? Ẹ gbọ́ mi ná, kí ló lè mú kí ìfẹ́ ìmùlẹ̀ kó di ọ̀tá ẹni? Kí ló lè mú kí olólùfẹ́ méjì kí wọ́n di àríjàgbá ara wọn? Kí ló lè dá ọ̀tá sáàárín olólùfẹ́ méjì? Ṣé ẹ ti rò ó? Ọ̀rọ̀ Bímbọ́ àti IVD ó bàyàn lọ́kàn jẹ́. Àwọn ọ̀rẹ́ méjì, eléré méjì tó wá doníjà ara wọn. Ó mà ṣe o. Rest in peace. Sunre o.
Who was interested first? Who said "I love you" first? Who's more protective? Who cleans more? Who eats the most? Who spends the most money? Who is most likely to start an argument? Who falls asleep first? Who is more annoying? Who loves the hardest?
Gbogbo obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ tó sì fẹ́ láti jèrè ọmọ pátá ní fídíò yìí wà fún. Gbogbo ọkùnrin tó fẹ́ lálẹ́ tí ò fẹ́ lálẹ́ lẹ̀ ló ṣe pàtàkì fún láti farabalẹ̀ wo fídíò mi yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Gbogbo ẹni tó mọ pàtàkì ìfẹ́ ló ṣe pàtàkì fún láti wo fídíò yìí. Lóòótọ́ ìfẹ́ wà, ìfẹ́ a máa pani bí ẹmu, a máa pani lóoru, a máa pani bí òtútù. Ọ̀rọ̀ ìfẹ́ le, ọ̀rọ̀ ìfẹ́ gbóná, ṣùgbọ́n ìfẹ́ ti ń tutù. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ pé àwọn nífẹ̀ẹ́ láàrin ọkọ àtìyàwó, ṣé ìfẹ́ ni wọ́n ní ní tòótọ́? Ó dá oríṣi ìfẹ́ mélòó ní ń bẹ? Ìfẹ́ gbígbóná wà, ìfẹ́ tútù ń bẹ, ìfẹ́ jíjá gaara sì wà. Mẹ́ta nìfẹ́. Ṣe rí Bímbọ́ àtọkọ ẹ̀, kò sí tá a fẹ́ perú ìfẹ́ tán ní ìfẹ́ gbígbóná ni. Béèyàn bá nífẹ̀ẹ́ gbígbóná lọ́wọ́ bẹ̀rẹ̀, ìfẹ́ gbígbóná ní tí máa yọrí sí kì í dáa. Ìpínyà pẹ́ǹtùká pákáleke fùrọ̀dẹ́n ní máa pàpà yọrí sí. Wọ́n bẹ̀rẹ̀ dáadáa, mo sì mọ̀ pé ọ̀pọ̀ ìkìlọ̀ ni wọ́n ti máa gbà lọ́wọ́ bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ìfẹ́ wọn, torí láti kékeré ni wọ́n ti ń fẹ́ra wọn títí wọ́n fi fẹ́ra wọn sílé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Láti ìgbà tí ò sí nǹkan, obìnrin mélòó ní nírú àdúrótì bẹ́ẹ̀ fọkùnrin tí ò ní nǹkan kan lọ́wọ́? Wípé for better for worse. Obìnrin mélòó ní jẹ́ aládùúrótì ọkùnrin? Ni mo ṣe máa ń sọ wípé ó yẹ ká máa gbóṣùbà fáwọn obìnrin yìí, torí wípé atúnisílẹ̀ lobìnrin, adeni lobìnrin, agbanilà lobìnrin, apani lobìnrin, atúnifó lobìnrin, aboniláṣìírí lobìnrin, atúniláṣìírí lobìnrin, apani lobìnrin, adáàbòboni lobìnrin, oyin lobìnrin, wọ́n korò wọ́n tún ju jogbo. Òwúrò ewúro lobìnrin míì, bó bá korò lọ́wọ́ bẹ̀rẹ̀ yóò dùn kẹ́yìn ni. Aláṣìírí lobìnrin, atúnidá lobìnrin.
Ọ̀pẹ lobìnrin o, òkò tá a bá sọ mọ́pẹ ńlọ̀pẹ́ sọ ọ́ mọ́ ni. Ìyà tá a bá kọ sóbìnrin ní ó pinnu rúwà tó náà kọ padà. Lórí ọ̀rọ̀ IVD àti Bímbọ́, àfàìmọ̀ kó má jẹ́ wípé IVD fúnra ẹ̀ ló ti Bímbọ́ débi tó tì í dé yìí. Ṣé ẹ mọ̀ pé bó bá pẹ́ tá a ti ń lé ewúrẹ́, tó bá sún kò yìí yóò pajúdà o. Bẹ́ẹ̀ bá pẹ́ tá a ti ń na ajá, bó bá dijọ́ kan akọ̀ lóru, yóò bínú, ó sì lè gé èèyàn jẹ. Òkú tá a bá sọ mọ́pẹ́ lọ̀pẹ́ sọ ọmọ ni lọ̀rọ̀ obìnrin. Ọwọ́ tá a bá fi mú wọn ni wọ́n fi mú ni padà. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá pajúdà tán, ó máa burú, kànrànjẹ́gbọ́n ni wọ́n bí wọ́n bá pajúdà. Ṣùgbọ́n lọ́wọ́ ìbẹ̀rẹ̀, ó ṣeé ṣe kí wọ́n máa pa mọ́ra. A ò lè sọ ohun tí Bímbọ́ ti pa mọ́ra títí kó tó di pọ́rọ̀ yìí rí báyìí. Ṣùgbọ́n ní àní kò sí ń bẹ̀, ó farahàn pé Bímbọ́ fúnra ẹ̀ onínú fùfù ẹ̀dá ni, ṣùgbọ́n nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ náà nífẹ̀ẹ́, ṣùgbọ́n irú ìfẹ́ wo gan-an ni wọ́n ní síra wọn?
Ohun tí ó ṣókùnkùn lójú ọmọ ẹ̀dá èèyàn, kedere báyìí ni lójú Ọlọ́run.
Ikú tó pa Bímbọ́, ìyàwó IVD, gbajúgbajà oníṣòwò tó lókìkí tí gbogbo èèyàn mọ̀ dáadáa. Ikú tó pa Bímbọ́, aya IVD, ọgbọ́n kí ló yẹ ká rí kọ́? Ẹ̀kọ́ wo ló yẹ kó kọ́ wa? Ẹgbọ́n ná, ṣó wá burú ni ká lo gbogbo ìgbésí ayé wa, ohun tá a ní, agbára wa fún ẹni tá a fẹ́ láti gòkè? Ó dà, tí ò bá burú láti ṣe gbogbo ohun tá a bá lè ṣe láti fi gbé olólùfẹ́ ẹni gòkè, láti sọ olólùfẹ́ ẹni di ọlọ́lá ọlọ́rọ̀, tí ò bá sí ní tó burú ńbẹ̀, kí ló yẹ ká rò kó tó di pé a sọ pé a fẹ́ gbé ẹni tí à ń wò gẹ́gẹ́ bí olólùfẹ́ ẹni dé ìpele gíga? Kí ló yẹ ká ní lọ́kàn? Ṣé bí ẹni fẹ́ ṣòwò business ló yẹ kó jẹ́, àbí nítorí ìfẹ́ tá a dìídì ní sí i? Ṣùgbọ́n ká má gbàgbé wípé bá a bá nífẹ̀ẹ́ sí èèyàn kan, tírú ẹni bẹ́ẹ̀ bá ṣe ní tó dùn wá, ó máa ń dùn wá púpọ̀ ju kó jẹ́ pé nìkan tá ò tiẹ̀ rí tiẹ̀ rò ló ṣerú nǹkan yẹn lọ. Fẹ́ni tí ò bá mọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín nípa ìtàn Bímbọ́ yìí àti IVD. Àwọn méjèèjì láti school náà ti bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn. Ìfẹ́ tó yí padà di ìkorò nífẹ̀ẹ́ tí wọ́n ní, nítorí pé ikú gbígbóná ni Bímbọ́ kú lẹ́yìn ìfẹ́. N tá a rí gbọ́ ni wípé Bímbọ́ ló gbé IVD dìde débi tó dé lónìí. Òun ló sọ di ní ńlá. Ó sáré sókè sódò, kódà nígbà tó wà ní school, òun drop out fún un. Ọkọ ń lọ sí school, ìyàwó ń ṣiṣẹ́, ó ń fowó ẹ̀ gbọ́ bùkátà ọkọ títí tó fi parí school. Ó parí school tán, n tá a tún gbọ́ ni wípé àìmọye ìgbésẹ̀ míì tó gbé nílànà ìbílẹ̀ tí Bímbọ́ gbé, ó ṣáájú oríṣiríṣi nítorí ọkọ ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, wàhálà ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Wàhálà tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ni wípé Bímbọ́ ó ń wò ó wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gba ọkọ mú un lọ́wọ́. Ṣùgbọ́n ṣá, ọmọ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni Bímbọ́ ti bí fún un. Ó wá ń fura sí ọkọ ẹ̀ wípé ó ń yànlè, ó ń ṣèta. Ṣé ká má sì parọ́ tara wa jẹ? Bí ọkùnrin bá fi di èyí tọ́lọ́run gbàdúrà ẹ̀, tó rí ná, tó rí lò, tó rí jẹ, tó rí mu, tó rí jẹ ṣẹ́kù, ó fẹ́ẹ̀ má sí ọkùnrin náà tí.
Tí ò ní fẹ́ ṣe bí ẹni fẹ́ wò ta. Ìwọ̀nba díẹ̀ lọkùnrin náà tí ò ní fẹ́ ṣe bí ẹni fẹ́ wò ta. Ìbáà jẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ń fọgbọ́n ṣe é. Àwọn míì sì ń hùwà kò sẹ́ni tí ó mú mi sí àwọn ìyàwó wọn. Èní ẹ̀wá kọ̀rọ̀ ó lè yá. Ó ní tá a fẹ́ rí dìmú lórí ọ̀rọ̀ yìí. Láwọn àsìkò kan níbi ọdún mélòó kan sẹ́yìn báyìí, Bímbọ́ ń complain wípé ọkọ òun máa ń lu òun. Bímbọ́ ń complain wípé ọkọ òun ó ń fìyà jẹ òun. Wọ́n ní kó kúrò nílé. Ó kúrò. Ó kúrò ní tòótọ́. That was 2019, yes, 2018, 2019. Ó kúrò nílé, wọ́n lọ sí Àbújá. Ọkọ ìyàwó bẹ̀rẹ̀ sí pariwo pé òun ó para òun tí ó bá padà wálé. Ìgbà tí ìyẹn náà gbọ́, nítorí ìfẹ́ tí ń bẹ láàrin wọn, ìyẹn lẹ fi mọ̀ pé ìfẹ́ ń bẹ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n ìfẹ́ gbígbóná ni. Ìyẹn tó sá kúrò l'Àbújá, ó tún sá padà wá bá l'Ékòó. Gbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀, wọ́n tún bí ọmọ, ìyẹn last born wọn. Ẹni ẹ̀wà kọ̀rọ̀ ó lè yá. Àwọn méjèèjì tún lọ́nà ìfẹ́ wọn, ṣùgbọ́n síbẹ̀ ariwo ń fìyà jẹ mí lobìnrin yìí ń pa. Bẹ́ẹ̀ sì rèé, Bímbọ́ yìí, ìyá rẹ̀, inú ilé wọn ń bẹ̀ náà ni wọ́n jọ ń gbé. Àbúrò rẹ̀ ọkùnrin wọ́n jọ ń gbé ni. Ariwo ń fìyà jẹ mí náà ló ń pa. Ó ní kò tọ́jú ọmọ, bó tiẹ̀ tó ń ná ọmọ kan nínàkúnà. Ṣùgbọ́n IVD fúnra ẹ̀, mi ò pé ò ní lọ́wọ́. IVD ní lọ́wọ́, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fa ikú Bímbọ́ yìí, ó ṣe àfihàn àwọn nǹkan kan tá a gbọ́dọ̀ fi kọ́gbọ́n. Nítorí wípé Bímbọ́ wò wípé gbogbo ọlá, ọlà, ọlà, ọlá, owó, ọrọ̀ eléyìí tọkọ òun ti kó jọ, òun mọ ìpìlẹ̀ ẹ̀, òun sì ní ìpìlẹ̀ owó ẹ̀. Torí ẹ̀ ńkọ́, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe òun ṣe. Kò sẹ́ni tí ó ṣe náà tí ò ní dùn. Kò sẹ́ni tí ó ṣe tí ò ní dùn. Kéegun ó wọlé, kájá ó má gbó, ara gbogbo ajá kọ́ ló lè gbárù ẹ̀. Ìdí nìyí tí Bímbọ́ tó fi wò wípé ilé yìí, mọ́tò yìí, dúkìá yìí tó jẹ́ tiẹ̀, òun lòun ní. Ó wá ti pinnu wípé òun ó kúrò nínú ilé. Àjọṣepọ̀ òun àti IVD ọkọ òun yóò sì wọmi. Ó ti tásìkò láti túká. Ṣùgbọ́n wíwálé tó wálé, n tá a gbọ́ ni pé inú bí IVD, ó bínú kúrò nílé nítorí ìjà tó ti ń bẹ láàrin wọn. Ṣùgbọ́n ṣe ni Bímbọ́ lọ pe wẹ́dà tí ó bá já ibi tí ọkọ rẹ̀ kó àwọn ìwé ilé, ìwé ilẹ̀, ìwé gbogbo ẹ̀ sí. Ibi tó ti ń gbìyànjú àti já, bóyá ibẹ̀ lẹ́nìkan ti ta IVD lólobó tó fi sáré wálé. Àwọn kan ní bóyá CCTV ló ṣàfihàn ẹ̀ fún un. Dídé tó dé, ó ń gbìyànjú láti já ìwé yẹn gbà mọ́ lọ́wọ́. Ìyẹn ò tiẹ̀ kọ́kọ́ ṣílẹ̀kùn, ó tilẹ̀kùn mọ́rí. Ó fagídí jálẹ̀kùn wọlé. Bímbọ́ ó ń du ìwé document ilé, document ilẹ̀ mọ́ ọkọ ẹ̀ lọ́wọ́. Agbára ọkùnrin ju tobìnrin lọ, ó gbà á lọ́wọ́ ẹ̀. Inú bí Bímbọ́. Ìtara pé wàhálà tí mo ṣe, òógùn ojú mi lórí ẹ, ìwọ ọkùnrin yìí, èmi mo sọ ẹ́ di tó dà. Láti inú ìtara yẹn, ó gbé kẹrosíìnì, ó bẹ̀rẹ̀ sí fi wet ilé, ó ń wet kọ́tìnì. Nínú ìbínú, ó dáná sí i. Bóyá ó ń dúró nídúró pé àfi káwọn méjèèjì ó jọ kú pọ̀, àwa ò lè sọ, torí àwa ò sí ńbẹ̀. Bóyá ó kàn dídì wò pé tóun ò bá tiẹ̀ ní lè gba document, àfi kó ń dáná sun ilé yìí.
Bóyá èrò ọkàn ẹ̀ nìyẹn, bóyá èrò ọkàn ẹ̀ sì ni pé kóun ó dáná sun ọkọ ẹ̀, ṣùgbọ́n òun gangan ló kú ikú gbígbóná, nítorí pé n ta rí gbọ́ gẹ́gẹ́ bí àbúrò Bímbọ́ tó ṣàlàyé ọ̀rọ̀ ni wípé ń ṣe ni IVD tì í títì tó tì í, ó ṣubú luná, iná yẹn bẹ̀rẹ̀ sí í jó, IVD sá bọ́ síta ń tiẹ̀. Ìyẹn ló fa ikú Bímbọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ń pé olówó burúkú lọkùnrin, kíní kan lọkùnrin, ẹ má kù gìrì ṣèdájọ́, nítorí bí Bímbọ́ ṣe ń pariwo wípé ọkọ òun fìyà jẹ òun náà, lọkọ náà ṣàlàyé lásìkò kan wípé Bímbọ́ fúngun mọ́ òun. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ojú Olúwa nìkan ló lè tó.
Ọjà tọmọ ti wọ̀ lọ́jà wọn yìí, ọmọ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bí fọkùnrin yìí, síbẹ̀ ó ń jowú ẹ̀, ó ń jowú wípé kó má gbóbìnrin míì wálé. Bẹ́ẹ̀ sì rèé, ọjà tí ọmọ bá ti wọ̀ ti dòkúta náà, kò síbi tí irú ọkùnrin bẹ́ẹ̀ fẹ́ lọ mọ́. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀. Nígbàkigbà tá a bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún olólùfẹ́ ni, bóyá ọkùnrin ni ẹ́, o fẹ́ orí obìnrin kan, o wá wò ó pé o fẹ́ fẹ́, torí pé o fẹ́ fẹ́, o fẹ́ sponsor ẹ̀ lọ sílùú òyìnbó tàbí lọ sí school, kọ́kọ́ ní lọ́kàn wípé èyí tó o fẹ́ ṣe yìí, tó bá jẹ́ pé ṣe ló fẹ́ fẹ́, business kọ́ yẹn o, o fẹ́ ràn án lọ́wọ́ torí pé o nífẹ̀ẹ́ ni, ìyẹn ti kúrò ní business. Má sì retí return lórí ẹ̀, má retí return. Ká tó o bá ti ní lọ́kàn bẹ́ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé o ò retí return, kò ní jẹ́ kó dùn ẹ́ nígbà tí nǹkan kan bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ṣe ló ń retí return, automatically tó bá fẹ́ tán, wà ó ń bọ̀ wá padà ṣèrègùn níjọ́ tí, torí ahọ́n àtẹnu ò lè wà kí wọ́n má jà. Lọ́jọ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀, yín náà wò ó, láti ìgbà tí kò sí nǹkan kan fún bọ̀bọ́ yìí ní Bímbọ́ ti ń fẹ́. Bímbọ́ ó drop out ní school, òun ṣiṣẹ́, ó ń fowó ara ẹ̀ support ọkùnrin yìí. Ọkùnrin yẹn náà, ó náà jókòó náà, ó náà ń ṣiṣẹ́, ṣùgbọ́n obìnrin yẹn ni pillar fún aládùúró tiẹ̀. Kí mo fẹ́ fàyọ rèé, tó bá jẹ́ wípé òun ṣe é nítorí wípé òun retí return ni, ewu tó wà ń bẹ̀ ni wípé nígbà tó bá yá, wàá sìnrègùn, bóyá nígbà tí èdè àìyedè kan bá kàn farahàn, tó bá jẹyọ láàrin ẹ̀yin méjèèjì. Ìgbà yẹn ni òwe "mo gbẹ́ ẹ léyín, o fẹ́ fi gé mi jẹ pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣe ló ṣe é fún ìfẹ́, ó wulẹ̀ tí ẹ̀ ní ronú lọ síbẹ̀ mọ́, ìwà kan máa ṣe tiẹ̀ ni. Ìṣe ẹ̀ gan á máa jẹ́ ẹ̀rí ọkàn, yóò máa jẹ́ kí ẹ̀rí ọkàn máa jẹ́ òun tó jẹ́ ìyàwó tàbí ọkọ wípé oore dẹ̀ ni lágbájá yìí ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ o, oore dẹ̀ ló ṣe mí o, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi o. Ṣùgbọ́n tó bá ti jẹ́ business ni, wàhálà máa pàpà ṣẹlẹ̀ o. Àti pé ọ̀pọ̀lọpọ̀ wa náà a lẹ́mìí ìmoore, béèyàn bá ṣèrànlọ́wọ́ fún wa, kì í pẹ́ ká lójú wa. N tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kò sí ní tẹ́ ẹ lè ṣe fọ́mọ ẹlòmíì kẹ́ ẹ gbé ọkọ, béèyàn bá jọmọ lẹ̀ẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá gbé láti lẹ̀ẹ́lẹ̀ tẹ́ gbé sórí bẹ́ẹ̀dì, yọ pàpà jábọ́. Ó mà ṣe o, ilé wọn rèé, ilé wọn yẹn rèé. Ńṣe ló mú petrol tó fi wet curtain, ó fi wet ilé, ó sì dáná, ló fi kúkú oró báyìí. Àwọn ọmọ wọ̀nyí tó wá bí sílẹ̀, ó sọ àwọn ọmọ yẹn dá láì níyàá. IVD náà wá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ lẹ́nu àìpẹ́ yìí, ọ̀dàálẹ̀ dáálé wá ní ẹ òun tọrọ ìdáríjì. Ìyẹn ò yanjú ìṣòro yìí mọ́. Àwọn mọ̀lẹ́bí Bímbọ́ wọ́n mọ̀ pé àwọn ti sọ nǹkan nù.
Ìyá ẹ̀ mọ̀ pé òun ti sọ nǹkan nù, àwọn àbúrò mọ̀ pé àwọn ti sọ nǹkan nù. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ mọ̀ pé oró ńlá leléyìí jẹ́, tó sì jẹ́ pé títí láé ojú ọgbẹ́ yẹn ò lè kúrò. Ẹ wá wo ìtàn burúkú tí wọ́n ti fi ìbínú àti ìgbónára tí wọ́n ti fi kọ nínú ayé wọn. Ṣé ẹ mọ̀ pé ṣáájú ní Bímbọ́ ló ti máa ń ba nǹkan jẹ́ nínú ilé nígbà tí inú bá bí i, tí ó fọ́ tẹ́lì mọ́lẹ̀, tí ó ba nǹkan jẹ́? Ìwà ìbínú, ìgbónára, inú fùfù yìí ló sún débi tó fi lè pinnu pé òun ó dáná sun ilé. Ìyẹn náà máa ń na ìyàwó ẹ̀ kódà nígbà tó wà nínú oyún. Gbogbo nǹkan wọ̀nyí ló rira jọ papọ̀. Ẹni tó nífẹ̀ẹ́, ọkùnrin tó bá jẹ́ ọkùnrin gidi kò gbọ́dọ̀ gbọ́wọ́ sókè lùyàwó. Aṣiwèrè ọkùnrin ní lu obìnrin. O ò nílò láti gbọ́wọ́ sókè lù ú. Lo àwọn ọ̀nà míì láti fi jẹ́ kó mọ̀ wípé n tó ṣe ó dùn ẹ́, kó o dẹ̀ correct ẹ̀. Ìyẹn ni kókó. Kinní kan lọ̀pọ̀ ò tún mọ̀, àjọṣe láàrin ọkọ àtìyàwó olólùfẹ́ kì í ṣe n tó yẹ ká máa gbé sórí social media. Ìyẹn gan máa ń ba nǹkan jẹ́. Tẹ bá ti ń gbé ìfẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀ ń gbé sórí social media. Ìjọ tó ṣẹ̀ ẹ́, ó tún pariwo ẹ̀ síta. Ẹ̀yin ò mọ̀ wípé bógiri ò lanu, aláǹgbá kan ò lè wọbẹ̀. Ṣùgbọ́n bógiri bá ti lanu sílẹ̀, ó parí. Ó parí nìyẹn. Oríṣiríṣi call ló máa gbà, oríṣiríṣi advice ni wọ́n á máa fún ẹ. Ó dẹ̀ lè jẹ́ àwọn advice, àwọn àmọ̀ràn tí ó ti ọwọ́ gbó, tí ó da ilé rẹ rú. Ìwé mímọ́ ní ọlọ́gbọ́n obìnrin á máa kọ́ ilé ara rẹ̀. Ọlọ́gbọ́n obìnrin máa ń tún ilé ara ẹ̀ kọ́ ni. Ṣùgbọ́n aṣiwèrè obìnrin, ó máa fọwọ́ ara ẹ̀ wó o. Ìwọ ló fẹ́ nǹkan, ìwọ ló ní. O gbọ́dọ̀ mọ ọpọlọ ọgbọ́n tí wàá fi máa bá lò. Àtọkùnrin àtobìnrin lọ̀rọ̀ yìí kàn. Ikú Bímbọ́ dùn wá. Gbogbo wàhálà tó ṣe kò farabalẹ̀ jẹ́. Ó mà ṣe o. Èdùmàrè ò ní jẹ́ ká ṣe lásán. Ó kàn ṣe lásán lórí ọkùnrin yìí ni. Ó tún bímọ sílẹ̀, kò dúró ṣabíyámọ́. Torí àwọn ọmọ yẹn sì kéré. Òun gan fúnra ẹ̀ mélòó lọ́jọ́ orí ẹ̀. Gbogbo lọ́kọláya tó ń wò mí wo ètò yìí lásìkò yìí, ẹ jẹ́ ká kún fún àdúrà lórí ilé wa gbogbo. Bá a bá ṣe ń gbàdúrà lórí ilé wa, a ní ó ṣe pàtàkì ká observe, ká lè understand ẹni tá a jọ ń rìn. Inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán ọ, ẹ̀dọ̀ fùfù wọn ọ̀bẹ ọ lọ́wọ́ ẹ̀. Inú àbíjù wàhálà ni mo dálẹ̀ nínú ìgbéyàwó. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Gbogbo tọkọtìyàwó tí ń wò mí lásìkò yìí, ìbínú àbíjù, ẹ jẹ́ ká kọ́kọ́ ká rẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ ká rẹ̀ ńlẹ̀. N tí ìbínú máa ń fà, sùúrù ó máa ń ṣòro láti tán. Àwọn wàhálà tí ìbínú máa ń dá sílẹ̀, bí èèyàn bá fẹ́ fi sùúrù tán, ó tún máa ń le. So ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ńlá pàmùkùrù pẹ̀lẹ́, kòkòrò tó bà lé baba lẹ́pọ̀n, sùúrù ni ó yí pa o. Tó bá gbá, tó bá yẹ pé bó ṣe ń jẹ́ náà ló ṣe fẹ́ fọwọ́ gbà á, agodo gan yóò gbé bàbá o. Ẹ jẹ́ á na sùúrù sí o. Tèmi tí ń tòótọ́, ọ̀rọ̀ mi ò lópin. Ó dìgbà kan náà. Ó yá o.
Ibì kan bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò nṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.